Dédé wòyí o, ẹ̀yin ará àti ọ̀rẹ́ àti ojúlùmọ̀, a máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àǹfààní míì láti kópa nínú GCK ojoojúmọ́ tòní. Ẹ káàbọ̀. Ìránṣẹ́ Ọlọ́run ti wà níkàlẹ̀ báyìí láti mú ọ̀rọ̀ Ọlọ́run tọ̀ wá wá láti fi bọ̀ wá lẹ́ẹ̀kan sí i. Ó dá mi lójú wípé Ọlọ́run ọ̀run á bá ọkàn rẹ sọ̀rọ̀. Ẹ jẹ́ ká tẹ́tí sílẹ̀. Ẹ ṣeun.
Agbára ìmúláradá rẹ̀ ó dé ọ̀dọ̀ gbogbo ènìyàn, kò ní òdiwọ̀n fún àṣálẹ́ ọjọ́ kan tàbí àìsàn kan. Agbára ìmúláradá Kristi ó ń yí ní padà, ó ń wò ní sàn, ó ń sọ ní dòmìnira pátápátá gbogbo àìsàn. Kò dúró lórí orílẹ̀-èdè kan o. Agbára ìwòsàn rẹ̀ ó ré kọjá orílẹ̀-èdè kan, ó ré kọjá orílẹ̀-èdè sórílẹ̀-èdè, nítorí pé agbára rẹ̀ ó ń wo ní sàn, ó jẹ́ èyí tí kò lódiwọ̀n, yóò mú ọ lára dá lónìí. Níbẹ̀ yẹn, àwọn tó wà lóde, àwọn tó wà lẹ́yìn lọ́hùn lọ́hùn, ìmúláradá yóò dọ̀dọ̀ yín, nítorí wípé ìmúláradá yóò wà dọ́dọ̀ ẹ̀yin. Ẹ̀yẹn wo Matthew orí 8, Matthew orí 8 láti ẹsẹ̀ 16, Matthew orí 8 ẹsẹ̀ 16. Nígbà tí ó sì di àṣálẹ́, àṣálẹ́ tó dára, àṣálẹ́ àkànṣe, àṣálẹ́ tó dá yàtọ̀ fún àwọn èèyàn tá à ń kà nípa rẹ̀ yìí. Àṣálẹ́ yẹn wọ́n lè wá lánàá, àṣálẹ́ wá ní ọ̀sẹ̀ tó kọjá, nǹkan kan ò ṣẹlẹ̀. Àṣálẹ́ wá ní ìgbà tí wọ́n ti wà ní àwùjọ yẹn, àwọn ọjọ́ kan ń dé, ọjọ́ kan ń dé lórílẹ̀‐èdè wọn ní gbogbo ìgbà, ṣùgbọ́n ọjọ́ kan wá dé tó jẹ́ ọjọ́ àkànṣe. Mi ò gbọ́ ìyẹn, mo ní ọjọ́ àkànṣe dé lónìí yìí. Ọlọ́run wo ní sàn lánàá, ó wo ní sàn jẹta, ṣùgbọ́n lónìí yìí yóò tún ṣe àkànṣe àṣálẹ́ tó dá yàtọ̀, àṣálẹ́ àkànṣe, àṣálẹ́ tí gbogbo àìsàn rẹ yóò di mímú kúrò. Ó jẹ́ àṣálẹ́ tí àrùn kògbóògùn kánsà yóò di mímú kúrò lásàlẹ́ òní. Ó jẹ́ àṣálẹ́ tí nǹkan tó ti ń bá jìjàkadì tipẹ́tipẹ́ yẹn, òní ní àṣálẹ́ àkànṣe yóò mú gbogbo wọn nǹkan yẹn kúrò. Ó pé nígbà tí ó sì di àṣálẹ́, wọ́n gbé ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹni tí ó ní ẹ̀mí èṣù wá sọ́dọ̀ rẹ̀, tí ó ní ẹ̀mí èṣù wá sọ́dọ̀ rẹ̀. Ọ̀rọ̀ tí pé wọ́n ní yìí, nígbà tí o bá ní nǹkan, o ní nǹkan yẹn, nǹkan yẹn ti di tiẹ̀. Tí nǹkan kan bá sì ní ọ́, nǹkan yẹn ló ní ọ́ nìyẹn. Tí nǹkan bá gbé ọ wọ̀ báyìí, àwọn èèyàn wọ̀nyí, a sọ fún wa wípé wọ́n àwọn ẹni tí ó ní ẹ̀mí èṣù, ẹ̀mí èṣù wà nínú wọn, wọ́n ń gbénú èṣù, èṣù ń gbénú wọn, àìsàn ń gbénú wọn, àwọn náà sì ń gbénú àìsàn, àrùn ó ń gbénú wọn, àwọn pẹ̀lú sì ń gbénú àrùn. Èrèdí nìyí tí àwọn èèyàn fi ń ṣàìsàn wípé ẹ̀fọ́rí mi, wọ́n ti ní iná tí wọ́n ní, kánsà mi, wọ́n ti ní kánsà yẹn, wọ́n pè mọ́ra wọn lára, wọ́n ní ìtọ̀ ṣúgà mi, wọ́n ti ní iná, wọ́n ní ìfọ́jú mi kò jẹ́ kí n lè lọ síbẹ̀, tèmi tèmi tèmi, wọ́n pè mọ́ra wọn pé tàwọn ó ti di ogún wọn, ogún ìní wọn. Gbogbo ogún ìní èṣù, àrùn àti àìsàn tí ẹ̀mí òkùnkùn lónìí yìí yóò kúrò nínú ayé rẹ lórúkọ Jésù. Nígbà tí ó sì di àṣálẹ́, wọ́n gbé ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹni tó ní ẹ̀mí èṣù wá sọ́dọ̀ rẹ̀, ó sì fi ọ̀rọ̀ rẹ̀ lé àwọn ẹ̀mí èṣù jáde, ó lé wọn jáde, ó lé àwọn ẹ̀mí èṣù jáde pẹ̀lú kíni? Kì í ṣe pẹ̀lú òróró o, kì í ṣe pẹ̀lú omi o, kì í ṣe pẹ̀lú ohun ìní, kì í ṣe pẹ̀lú ìfọwọ́kàn, ṣùgbọ́n pẹ̀lú ọ̀rọ̀ rẹ̀. Ọ̀rọ̀ yìí ń tọ́ ẹ̀ bọ̀ lónìí. Ọ̀rọ̀ yìí yóò mú ọ lára dá. Ọ̀rọ̀ yìí yóò la ojú afọ́jú lónìí. Ọ̀rọ̀ yìí yóò mú ọ jáde kúrò àrùn tó ti ní ọ tẹ́lẹ̀ yẹn, tó ti mú ọ dúró sójú kan lónìí. Wàá Yóò jáde lórúkọ Jésù. Báyìí, ibikíbi tó bá wà, na ọwọ́ rẹ sókè, kó o sì dìde dúró, kó o dìde dúró, kó o ní Olúwa, èmi nìyí. Dìde dúró níbi tó wà yẹn, kó o ní Olúwa, èmi nìyí. N ó gbàdúrà pẹ̀lú rẹ báyìí. Rántí, rántí. Bá a bá ti dá orúkọ Jésù, gbogbo ẹ̀ṣẹ̀ àtẹ̀yìnwá Olúwa yóò dáríjì. Sọ pé àmín. Ìgbé ayé ọ̀tun yóò sì tọ̀ ẹ́ wá. Na ọwọ́ yẹn sókè bó o ṣe ń dìde dúró. Ẹ̀yin tẹ̀sí papọ̀ nípasẹ̀ ẹ̀rọ ayélujára, Olúwa ó fẹ́ kọ ìgbé ayé rẹ ní ọ̀tun. Ó fẹ́ bẹ̀rẹ̀ ìtàn ọ̀tun nípa ayé rẹ báyìí. Bàbá, ní orúkọ ńlá ti Jésù Kristi, a dúpẹ́ lọ́wọ́ rẹ nítorí wípé ẹ ní agbára tí kò lè yí padà láti gbàlà. Olúwa sì wá nítorí gbogbo àwọn arákùnrin arábìnrin wọ̀nyí, lọ́kùnrin lóbìnrin. Olúwa ń béèrè wípé kí ẹ dárí ẹ̀ṣẹ̀ wọn jì wọ́n lórúkọ Jésù. Olúwa, mo gbàdúrà, ẹ gba ọkàn wọn là ní orúkọ Jésù. Gbogbo ohun tó burú tó lòdì tàtẹ̀yìnwá nínú ayé wọn, ẹ dáríjì wọ́n kí ẹ sì pa gbogbo rẹ̀ rẹ́. Olúwa, ẹ sọ àwọn òdìdí òmìnira, àwọn ìgbèkùn kẹ́ tú wọn sílẹ̀. Agbára tó jẹ gàba lórí wọn, tó ń ṣàkóso wọn, tó ń darí wọn, Olúwa, mo gbàdúrà, ẹ já gbogbo àjàgà agbára búburú yẹn já dànù lórúkọ Jésù. Ẹ wọnú ọkàn wọn, ẹ wá láti fi ibẹ̀ ṣebùgbé, ẹ wá sínú ayé wọn kí ẹ sì jẹ́ kí wọ́n bẹ̀rẹ̀ ìgbé ayé ọ̀tun. Olúwa, dúpẹ́ lọ́wọ́ yín nítorí pé ìgbàlà yìí ti tọ̀ wọ́n wá nísinsìnyí, ìdáríjì ó ti tọ̀ wọ́n wá báyìí. Ẹ fún wọn ní ìdánilójú pé wọ́n ti gba ìdáríjì ní orúkọ Jésù ní a gbàdúrà. Ní kété tá a bá dá orúkọ Jésù, yóò di ṣíṣe ṣe nínú ayé rẹ. Òun fẹ́ ìmúláradá, òun fẹ́ ìdáǹdè, òun fẹ́ iṣẹ́ ìyanu. Níbikíbi tó bá wà, kàn na ọwọ́ rẹ sókè. À ń gbàdúrà báyìí. Lẹ́yìn àmì tó kẹ́yìn, kó yẹ ara rẹ wò. Gbogbo nǹkan yẹn ti lọ. Bàbá, ní orúkọ ńlá ti Jésù, a dúpẹ́ lọ́wọ́ rẹ nítorí pé ẹ wà bákan náà àti nítorí pé ẹ kò yí padà. Ẹ wò aláìsàn sàn, ẹ ń dá àwọn òǹdè sílẹ̀, ẹ ń sọ àwọn ìgbèkùn dòmìnira. Olúwa, nínú àánú, nínú ìkáàánú yín, ẹ fi agbára yín hàn nísinsìnyí ní orúkọ Jésù. Ẹ tú olúkúlùkù sílẹ̀, ẹ yí ìgbé ayé kọ̀ọ̀kan padà sọ́tun. Olúwa, mo gbàdúrà pé gbogbo àìsàn káìsàn, àrùn kárùn kó di mímú kúrò nísinsìnyí ní orúkọ Jésù. Látọwọ́ àlàáfíà mi lọ́wọ́ ọ̀tún, níwájú, lẹ́yìn, ní ohunkóhun tá a bá ń pè ní àìsàn, ohunkóhun tá a ń pè ní àrùn, ohunkóhun tá a ń pè ní ìpọ́njú, ìdálóró, ẹ̀mí òkùnkùn, Olúwa, ẹ mú gbogbo rẹ̀ kúrò báyìí lórúkọ Jésù. Ẹ fi agbára yín hàn nísinsìnyí, ẹ fi ẹ̀rí sí ẹnu ẹnì kọ̀ọ̀kan báyìí. Olúwa, ẹ̀yin kan náà ní bákan náà lánàá, lónìí àti títí láéláé. Olúwa, ẹ ṣé. Olúwa, mo dúpẹ́. Ó ti di ṣíṣe, ó ti di ṣíṣe. Ìfẹsẹ̀múlẹ̀ rẹ̀ nínú ayé ẹnì kọ̀ọ̀kan ní orúkọ Jésù ní a gbàdúrà.
Sing Olúwa. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi o. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ìtóbi o, Olúwa. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Come on.
Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi o. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi o, Olúwa.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìwàásù tí a ṣẹ̀ṣẹ̀ gbọ́ tán yìí. Agbára Ọlọ́run ó wà nítòsí síbẹ̀ tí ń wo ni sàn. Ó sì dá mi lójú wípé lẹ́yìn tí a ti gbọ́ ọ̀rọ̀ ìwàásù yìí, ó dá mi lójú wípé Ọlọ́run ti fọwọ́ kàn ọ́. Bó bá wá rí bẹ́ẹ̀, jẹ́ ká mọ̀ nípa bí Ọlọ́run ṣe bẹ̀ ọ́ wò nípa fífi ẹ̀rí rẹ̀ ṣọwọ́ sí wa lórí ìkànnì kan náà, www.dclm.org/connect. Ṣe àjọpín ẹ̀rí pẹ̀lú wa, inú wa máa dùn láti gbọ́ lọ́dọ̀ rẹ̀. Bákan náà, jẹ́ ń fi àkókò yìí sọ fún wa wípé GCK, ìyẹn ní ìpàdé ìta gbangba ti ìsọjí tí olùṣọ́ àgùntàn Ọ̀mọ̀wé W. Kúmúyì ṣe àgbékalẹ̀ rẹ̀ láti bùkún fún gbogbo ènìyàn. Mo káàkiri àgbáyé ni wọ́n ti ní àsopọ̀ pẹ̀lú GCK nígbà yẹn. Ọlọ́run sì ń bùkún fún yín. Ó sì dá mi lójú pé bí wọ́n náà ti ní àsopọ̀ ní àkókò yìí, ọba ọ̀run á bùkún fún yín. Ẹ ṣeun púpọ̀.